Mohbad DNA, no Liam and Mohbad DNA. Tẹ́lẹ̀ ya wèrè ni. You see, let me put this to you. Tí wọ́n bá bí pọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀ dáa. Tó bá yẹ pé Èkìtì lọ ti dáṣẹ́ ẹ, má gbà court order. Ṣèbó mọ ọ̀rọ̀ sọ ni. I don shook am where she no like. I don shook Bukky Jesse for where she no like. That's why she's using you. She's manipulating you. That Gilbert wey I met. Bukky Jesse.
A máa kí yín káàbọ̀ sí ìkànnì Bilos Space TV, ẹ̀yin èèyàn wa, níbi tá a ti mú gist wá fún yín ní ìkan ọ̀jọ̀kan. So Madam Karimo, ètí ó jẹ́ ẹ̀gbọ́n fún Wùnmí, ìyàwó Mohbad, tán fi lọ Amẹ́ríkà ṣe ibùgbé, àwọn ló ní àwọn ọ̀rọ̀ kan tàbí méjì láti bá bàbá Mohbad sọ. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Tẹ́ bá dẹ̀ ti ń gbọ́, ẹ má gbàgbé láti bá wa tẹ button subscribe, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ comment. Ẹ ṣeun bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́.
Ọpẹ́lọpẹ́ àwọn aráalé ló bá mi là yín.
Ẹ ṣeun.
Ẹ Ọlọ́run má ṣe ẹ̀yin méjèèjì lọ́mọ ọmọ ìyá Haúsá o. Mo dẹ̀ mọ̀ pé wọ̀ jòsí yẹn ló máa dálẹ̀, ìwọ ló lójú kòkòrò. Ẹ máa máa jà bíi Tom and Jerry. Ẹ wá ń pariwo, gbogbo ará àdúgbò wa pélé yín lórí. Ẹ gbogbo ará àdúgbò pélé yín lórí lánàá, Bukky Jesse àti Jòsí. Ẹ láì ṣe pọ́ ọmọ ìyá Haúsá nìyí. Sórí wọ jòsí yẹn, mo sì máa dẹ́ padà sékìtì lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀. O ò lè wá pa mí, o ò lè pa mí o. Mo máa dẹ́ ẹ padà sí Èkìtì lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀. Ṣòwárí wọ Bukky Jesse, ẹ ẹjọ́ tiẹ̀ kọ́ o. Gilbert bàbá ẹ̀ Jesse, òun ló kó bá ẹ, ló ṣe ya létí lápá tó kì í gbọ́ràn. Ṣó yí ẹ? Ẹ jẹ́ ká gbé ẹ̀yin ará alẹ́ tẹ́ bá mi là wọ́n lánàá. Ẹ ṣé o, tẹ́ ẹ jẹ́ kán fọ́gi mọ́ra wọn lórí kí n tó dé o. Ẹ ṣé. So Josie, DNA is a must, of course. Ó máa ṣe. There is an ongoing the case is an open case. Even you are not supposed to say anything about it, Josie. When there is an open case, you are not supposed to say anything about it. But o mọ òfin, o gbé wá sórí social media, o gbé wá fún ajá ẹ̀ Bukky Jesse. Ó ní DNA is a must. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bìbà, ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bìbà, don't be biased at this point. Don't be biased. You say you want DNA. We are going to do a lot of DNA o. At this point, we will be conducting a lot of DNA. First of all, we will be conducting a DNA on Josie and Mohbad. Ṣé o náà mọ ọsàn tó ń kó pọ́npọ́n báyẹ̀ ẹ̀ ní ẹni Josie? Ó bọ́ta lánàá, ó ń sọ̀rọ̀ sáwọn àna, ó ń ṣépè fún wọn. Ṣọmọ ké dem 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 ni máa ń rí fà ẹ̀ sí tẹ́lẹ̀. Mi kì í là mọ́ ẹ, mi kì í, mo máa ń respect ẹ with dem dem. Ìjọ tó ti sọ pé ta ló mọ̀ yálà ìyá ẹ̀ rí, ìjọ ẹ̀ ló ti tẹ́. Torí ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé you are talking to your sister father in law, ṣé ẹ̀ ṣí èrè? Ṣé wọn bá mi ṣe yín? Ẹ̀ sí láyé lánàá, ẹ ti wọ coma lánàá gbà tí Josie ń sọ̀rọ̀. We will be conducting so many DNA at this point. We will first of all conduct DNA on Josie and Mohbad. So to back this statement up, Iyalago, get in here. Iyalago, ẹ̀gbọ́n Josie, get in here. You came online with your ago gbagam, gbagam, gbagam. You said Mama Mohbad, in Kudirisky voice, was messing around with the neighbors. You said it online. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ Wùnmí, ẹ jọ̀ọ́, please, that video, let's go and bring those videos up now. Let's start posting those videos. Those videos, we need to revisit those videos and start circulating it now. You said your wife, the mother of your child, ẹni tó là ẹ́ lágàn Josie, Yalago claimed she was your sister. She accused your wife, the mother of your child, the mother of your lovely kids.
She accused her of messing around with the neighbor. Ìyálágo, ẹ̀yin lẹ jẹ́ kó yé wa pé ìyá Mohbad róró máyà lọ bá neighbor. Àwọn èèyàn fi ìyá Mohbad ṣe yẹ̀yẹ́, wọ́n pè láṣẹ́wó, wọ́n àti accept pé ìyá Mohbad lọ sọ́dọ̀ neighbor. Ṣe ti gbọ́? Kàgbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Mú ìwà apárí ọmọ Yakuba. Igun iṣẹ́ yìí náà ni igun ṣe títí títí tí tó fi pa lórí. Mú ìwà igun, igun ni ẹ́. Iṣẹ́ jòsí náà ló máa jẹ́ títí tó máa fi pa lórí. Múyìwá, get in here. You also backed Mama Lago up that the mother of the deceased was messing around with the neighbor. We came out then to shut you guys up. Now, you guys should stop spreading such news. You did not listen. You were spreading that news with your bloggers. You accused Mama Mohbad of infidelity with the neighbor. The videos are still online. Guys, please, let's go and bring those videos out. Let's go and bring them out. So you now come and explain to me. You will explain to me how Wunmi is going to go and use Liam to go and do DNA with the child of the person that you, the father, accused of messing around with the neighbors. Hmm? Ṣé bó mọ̀rọ̀ sọ ni? Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Let's put that aside. Alhaja Kudiriski, Alhaja iná tó rè Mẹ́kà, báríkà rẹ, báríkà rẹ òwe, báríkà rẹ, Alhaja iná tó rè Mẹ́kà, báríkà, Alhaja iná alára fámi, Ọlọ́run má ṣe Mẹ́kà lẹ́ẹ̀kan. Àràfọ́dún tó ń bọ̀ àtújọ máa lọ ní. Tẹ́ẹ̀bà tí ìnáwó justice for Mohbad tán. Alájà tó rè Mẹ́kà, báríkà rẹ, báríkà rẹ òye. Alájà iná tó rè Mẹ́kà, báríkà rẹ, báríkà rẹ òye. Alájà iná, Alájà Kudiriski, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, á ní sense tó dájú. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, á dé Mẹ́kà wálé. Alájà Kudi, ẹ̀yin ti lọ Mẹ́kà, ẹ̀ ti wálé o. Get in here. Abẹ́ṣìwá Mẹ́kà ni. Àbọ̀dé Mẹ́kà ńkọ́? Get in here. Ẹ̀yin lẹ jẹ́ kó yé wa pé kódà gan ìwọ tí ẹ ṣiṣẹ́ takuntakun, Ọlọ́run ló mọ iye tó sọ fún wọn gbà yẹn. You did a very good job then. You took your time to go and find. You took your time, you sent someone to the old address of Mama Mohbad at Ayobo. Ayobo ni. If I'm lying, you guys should, you should call me out if I'm lying. You mentioned that guy's name, that neighbor's name. You mentioned his name. The name of the street, you mentioned it. You publicly harassed Mama Mohbad in your voice. You publicly defamed Mama Mohbad in your voice. You accused her that she used to mess around while married to Josie. We all came out then and said, "Ah, this thing that you are doing is not okay." Were you there? Bẹ́ẹ̀ ló ń ranjú, tó ń ranjú, tó ń ranjú bí ìgbà tí anaconda ò bá rí oúnjẹ tó fẹ́ gbé hàn. Kúdí bó ṣe ń ranjú nìyẹn, eléyìí lójú, onílàpálàpá lábẹ́, kó tó fárí kodoro bíi tàwọn olórìṣà òdòdó. Ẹ̀yin, if you live in Abẹ́òkúta, you know those òdòdó jàyè people tó máa ru ère sórí, tó máa ní òdòdó òdòdó jàyè. Ibi Bukky ṣe Kúdí ṣe jọ nìyẹn. You were, how do I Say it. You were like this on your video. Even Mama Mohbad, that was where Mama Mohbad knows that Kudi kilo. Even Mama Mohbad said, "Kí ló dé tó máa ń ranjú báyìí?" It was that show that you did that Mama Mohbad gave you name that àti tó máa ń ranjú báyìí tó bá ti ń ṣe show. Kudi, we did not forget o. Mama Lago, we have not forgotten o. Muyiwa, we have not forgotten o. Guys, please go and bring those videos out. Tó ti pè ìyá Mohbad ní aṣẹ́wó, tó ti pè ní ìyàwó ilé alágbèrè. Bukky Jesse náà ṣe tiẹ̀ o. Eyín Jesse, olórí burúkú ọmọ Gilbert, àkútúkù Gilbert lọ́nà ru. Òun náà ṣe tiẹ̀ o. Well wishers, people called you out and said, "Don't do this to the mother of the deceased." That was what forced Mama Mohbad to come out in the first place. That woman have been silent. But when the allegation started, she had to come out to debunk it. So now, all of you asking for DNA. Yomi Fabiyi, olófò ọmọ ẹ̀yìn Àlàó. I understand your strategy o. No one said there would not be a DNA o. No one said. Ṣé when they were accusing Mama Mohbad of infidelity, you went to Mecca then? Abi you went to that your tour? Is it Canada or London or America tour? You were on a tour then. You were not there when they were accusing the mother of the deceased. Eh? So Yomi Fabiyi, you know say me, I no understand English. You sabi write up very well. You will now go back again. I want you, I challenge you, I want you to go back and write again how you want to conduct a positive result DNA on a child that his grandmother was accused of infidelity while she was married to his grandfather. I want you to analyze that for me. You are proving that you are smart, right? Hmm? Ẹ máa kó bá Jòsí ni. So, as regards that, we are going to conduct a DNA. I don't know how we are going to go about that because you are just shouting DNA, DNA. Which specimen do you want to use? The specimens of the deceased, right? Okay, no problem. We can talk to the government about that. We will see, we will talk to the government and the experts when the time comes. When there is a need, get it right. Wunmi is not saying she's not doing DNA. If there is a need for it in the court, when the case is ongoing, she will do it. So when we get there, we are going to takulaya. We will die there. Josie and Mohbad DNA one side. Kampe. Liam and Mohbad DNA another side. Kampe. No Josie and Mohbad DNA, no Liam and Mohbad DNA. Tẹ́lẹ̀ ya wèrè ni. So Josie, èmi á fún ẹ lẹ́sìn ẹ o, torí à kì í ṣọmọ lọlé lọ gbèsè wá. Onítọ́ba, you are saying, all of you that you are saying, look at the way I'm talking to my sister father-in-law. Ẹ ní kúre. Yesterday, onítọ́ba bí àwọn àánú ẹ̀ dáa. Ó ní ẹ̀rí tó lè jáde ṣebí kinní kan ṣọmọ pé ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ sí wọn kọ́mọ ẹ tó kú. Onítọ́ba, especially bàbá ìyàwó ẹ̀, àmọ́ nǹkan tí bàbá ìyàwó ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ náà. Because he's keeping quiet, is not coming out. Ó wá ní tó bá bí wọn dáa. Josie, let me put this to you. Tí wọ́n bá bí pọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀ dáa. Tó bá yẹ pé Èkìtì lọ ti dáṣẹ́ ẹ, má gbà kọ́tọ̀dà. Ṣèbó ọmọ ọ̀rọ̀ sọ ni. Ó sọ fún bàbá ìyàwó àti ìyàwó ẹ̀ pé tó bá bí wọn dáa. Josie, tó bá bí pọ̀rí máa pọ̀pọ̀ ńlá bàbá ńlá kú ẹ̀ dáa. Ìpọ̀rí máa pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀. Josie, tó bá bí wọn dáa, má gbà kọ́tọ̀dà. Má wàá ṣe DNA wa àti Mohbad.
Ṣó yẹ kó wá sọ pé ó fẹ́ ṣe DNA Liam àti Mohbad? Àwọn ò sá o. Wunmi is not running away from DNA. You know say na jejejeje I sit down for my house. Na jejejeje we sit down on our own. Kí ajá fọ̀ jẹ́ kí Bukky Jesse máa tiẹ̀. I don shook am where she no like. I don shook Bukky Jesse for where she no like. That's why she's using you. She's manipulating you. That Gilbert wey I mentioned day before yesterday, he shook am well well. That's why she's manipulating you. Jẹ́ kó máa tiẹ̀. Àwọn family ẹ̀ wọ́n ti ń wọ DM mi, mo dẹ̀ ti ń gbé wọn ṣépè. Ẹ lọ mú ajá yín so, ọmọ sàn tó ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀, ẹ lọ mú so. Because etí yín ò di tó ń dárúkọ. Bukky Jesse called my great grandma out on her show. My great grandpa, Bukky Jesse called her out, called him out. Ta ni Gilbert Jesse? Àbó lórí burúkú ni Gilbert Jesse? Àbí gbogbo ẹ̀yin ìdílé Jesse fẹ́ parun lójijì ni? Ṣé kẹ́ kúkú parun ká ṣe mass burial fún yín ni? Ká mọ̀ pé gbogbo Jesse ti lọ extinction, ẹ̀ sí láyé mọ́. Kò ní dáa fún yín papọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ visit cousin Bukky Jesse, orúkọ ẹ̀ Michelle Jesse, ìyá Michelle Jesse, ìyàwó ẹ̀gbọ́n Bukky Jesse tó gbóyún ọmọ àlè wá fún ẹ̀gbọ́n Bukky Jesse ọkùnrin. Ìgbà tó wá lọ ṣe DNA, when they went to do the DNA, they found out Michelle Jesse was a bastard. So that was what caused their separation. Her name is Monica Osim, Osim. Oh, sorry, Monica Osim, Osim. Monica Osim, Osim. Orúkọ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Then Michelle Jesse or Makela, Makela òun ni nickname ọmọ yẹn. She is in the same age range with Wunmi. Then there was one olórí burúkú Jesse too. I don't even know that one too was a Jesse. She slid into my DM yesterday, said I was accusing her dead father. And I told her that no be my fault oh. Sorry, no vex, no be my fault oh. Na Bukky Jesse employ me. Bukky Jesse gave me money. She employed me to come for Gilbert. She said when Gilbert dey alive, Gilbert rape her. Bukky Jesse said Gilbert rape her. So she now said if she come out and say it, people will drag her. So Bukky Jesse now told me that I should please, I should help her to loud it. I should put volume. So if you want to come for me, go and get your olórí burúkú Bukky Jesse. I don't want to know you. But if you come to my DM, eh, Olu, if you want to drag Olu, that Olu mushroom, mushroom Jesse, go to my page. It's there. Go and visit her. Go and give her gift. Her name is on my page. So you came out yesterday, Jose, you were barking like a dog. Have you forgotten? You are quick to forget, eh? That you called the mother of your kids, the beautiful mother of your kids, ẹni tó là ẹ́ lágàn, tó sọ ẹ́ dọkùnrin, tó sọ ẹ́ di bàbá ọmọ. The same thing you are doing to her, to Wunmi now is what you are doing, what you have done to Iya Mohbad in the past. The woman that made you a father, eh? Nigerian government, I have an advice for you. I will never condemn you guys. Please, Board of Nursing in Nigeria, I have an advice for you. Maybe this will work out. Ó dà pé àwọn ọkùnrin kan wọn ò mọ pains tóbìnrin máa ń go through kó tó bímọ. Here in abroad, I don't know if all the hospitals, because I know some hospitals don't do it in Nigeria. Please, right now, if you want to end bullies, if you want to end maltreatment on women, on mothers, on pregnant women, start allowing the nurses, start allowing the hospitals to let the father to go into the labor room with their wife. Once your wife wants to deliver, it's not going to be compulsory, but give them that privilege. Start giving them that privilege, that opportunity that Give them the I know some private hospital does it, but those government hospital, I don't know if they do it in Nigeria. Start giving them that opportunities. Once their wife is in labor, let the father of that child, let them go into the labor room with their wife. So they will see the pains their wife go through during delivery. You will see there will be a change to women abuse. There will be a change to it. Start allowing fathers to go into labor room with their wife. Let them think. Mama, I know some of them will not change, or some of them are beasts. Some of them will not change. Even if they do that, they will still abuse their wife. But a lot of them will change. Board of Nursing in Nigeria, Hospitals in Board of Hospitals in Nigeria, Nigerian government, please start allowing men to go into the labor room during delivery of their child. Maybe when they so that when they get home, they will show more love to their wife. They will show more love to their kids. They will not be a deadbeat father. I think you guys should look into that. That is just an advice, so, but I'm very sure it's going to help. If you see your women, your wife going through labor or going to C-section, tó gbé ìyàwó ẹ̀ lọ ṣe C-section, tó lajú síbẹ̀, tó rí bó ṣe ń gé inú ìyàwó ẹ̀ kó tó gbé ọmọ síta, tó wá rán tán, ẹ́ now wọ́n ti ń ṣe C-section sí tó yàn máa lajú sílẹ̀, ó máa rí gbogbo ẹ̀ bó ṣe perform ẹ̀. Ọ tí ò bá dẹ̀ lajú, tó jẹ́ pé ńgbà tó ṣe C-section yẹn tán, it was after so many hours that your wife regained her conscience back. Her conscience back. You will now tell me how you will maltreat that woman. You will tell me how you will maltreat that child. You will tell me how you will allow your family to mess up with that child and that your wife. Tó bá rántí ọjọ́ kan yẹn, ọjọ́ kan jọ̀kan tí obìnrin máa ń lọ ọ̀run tó máa ń padà, tó jẹ́ pé ó dìgbà tó bá lọ tó dé láti mú ọmọ wá sílé ayé fún ẹ̀yin ọkùnrin. Tó bá rántí tó ṣojú ẹ̀, wàá rò pé ẹ̀ẹ̀mejì kó tó gbọ́wọ́ sókè kó fẹ́ lu ìyàwó ẹ̀. Wàá lò tẹ́ ẹ̀ẹ̀mejì kó tó gbọ́wọ́, kó tó kó ẹrù ìyàwó ẹ̀ síta, torí ẹ̀rí ọkàn máa jẹ́ ètò lẹ́rìí ọkàn nù yín. Ìtí ò father, you were called Josie before the birth of Blessing. It was this woman that made you to become Baba Blessing. You called her out publicly, said she's cheating on you with the neighbor. Lest I forget, you said she was tying a wrapper. Ororo lọlé neighbor. We did not forget now. Even a lot of people use that word as the name on their profile. Ororo lọlé neighbor. Ìyá Mohbad la pio pio labor. It was all over the media. So we, Wunmi's family, we are not sure of the paternity of your son. We are not sure of the. Èmi jẹ́rìí ìyá Mohbad o, mo mọ̀ pé nǹkan yẹn ò ṣẹlẹ̀, but you put it out there. We are now putting it to you now that we are not sure of the paternity of your son. So before we can conduct DNA on Liam and Mohbad, we are going to conduct DNA on Josie and Liam. If we get a positive result, then we will now proceed to get DNA on Mohbad and Liam. Fakati, tó bá sọ pé o máa gbé àwọn àánú ẹ ṣépè, mi gbá gbé ẹ ṣépè. I've told you. Tó bá bí pọ̀ rí ẹ̀ dá, tó bá jẹ́ pé Èkìtì ló ti dáṣẹ ẹ, tó jẹ́ ọmọ omi Èkìtì, ìgbà tó máa lajú sáyé, Èkìtì ló lajú sí. Don't do Mohbad's DNA. Kó wá sọ pé o fẹ́ ṣe Liam DNA. Ń gbá àwọn àánú ẹ ṣépè, onítọ́ bá bí àwọn àánú ẹ̀ dá, àbí kò ní bá mi yẹ láyé jòsí. You come out, I'll come out to debunk it. And nothing must happen to Wunmi. Nothing must happen to any one of us. Wo.
Ìrìn tí mo rìn lọ lánàá, mi ní sọ. They are watching you guys. Wọ́n ń wò yín, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń wò yín. Ẹ pé àtàárọ̀ tí mo ti jáde, fídíò tí mo ṣe, alẹ́ ni mo wọlé. Wọ́n fọwọ́ lẹ́rán báyìí, wọ́n wò yín. That's the power of being a US citizen. I will leave that aside. Let something happen to Wunmi o. All of you dragging her. Let something happen to Wunmi and Liam, or let something happen to Mohbad's family. They are very much aware of Mohbad case. When I got there, they were like, "Ah, Mohbad, yeah, so sad. Accept our condolence." So they are aware of everything going on. They know Mohbad and they were so sad such thing was happening to with his widow. So they are watching. You know how the US operates? They don't just strike like that, but they are watching. Mo kàn ní kí n sọ yẹn fún yín ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe ìyá Mohbad àbí family Mohbad kankan. Ẹ wá rí nǹkan tó máa ṣẹlẹ̀.